Bí ẹ ṣe ń gbọ́ ìròyìn yìí tí ẹ tún wò ó, tẹlifíṣàn Yorùbá Tòótọ́, a lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín látọ̀dọ̀ àwọn gbajúgbajà pásítọ̀ kan tí wọ́n fi àṣírí ọ̀hún pamọ́ fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wípé inú àwọn ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ pásítọ̀, pàápàá àwọn ètò wà ní ilẹ̀ Yorùbá, kò dùn sí gbajúgbajà olórin ẹ̀mí ní Ajínrere Kẹ́hìndé Adégbòdù, tí ó jẹ́ ọ̀kan lára àwọn ìbejì Adégbòdù olórin ẹ̀mí, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ní àwọn pásítọ̀ yìí ni wọ́n ń fi ojú tí ò dá wo Kẹ́hìndé Adégbòdù lábẹ́lẹ̀, wípé ọ̀rọ̀ tó sọ náà ọ̀rọ̀ tí ò dáa rárá, tó sì lè jẹ́ kí ọ̀pọ̀ àwọn ọmọ ìjọ àwọn tí wọ́n wo àwọn bíi bàbá nínú Olúwa kí wọ́n kọ̀yìn sí àwọn. Ìní ọ̀rọ̀ tí Kẹ́hìndé Adégbòdù ní ọ̀rọ̀ tó sọ. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Kẹ́hìndé Adégbòdù sọ tí wọ́n ní ó ń bí ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ pásítọ̀ nínú lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó mà ní ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn pẹ̀lú gbajúgbajà òṣèrébìnrin ní Bíọ́lá Adébáyọ̀, ẹni tí wọ́n tún máa ń pè ètò ìfọ̀rọ̀wérọ̀ tó máa ń ṣe fáwọn èèyàn ní Talk to B, ẹni Kẹ́hìndé Adégbòdù inú màá ti sọ̀rọ̀ tí a gbọ́ pé ó ń bí àwọn gbajúgbajà àwọn pásítọ̀ ní ilẹ̀ Yorùbá tí wọ́n ló ń bí wọn nínú. Nínú ìfọ̀rọ̀wérọ̀ náà, ẹni Kẹ́hìndé Adégbòdù ló ti jẹ́ kó di mímọ̀ pé ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá, èyí pàápàá ní ìpínlẹ̀ Èkó, ó ní àwọn pásítọ̀ tó pọ̀ jù, ó ní ayédèrú ló pọ̀ jù nínú wọn. Ó ní bí èèyàn bá kó pásítọ̀ 10 sílẹ̀, ó lágídí lẹ fi máa rí méjì tó dára nínú wọn. Bẹ́ẹ̀ ló ní nínú àwọn pásítọ̀ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, béèyàn bá fi dá ìdá 100, èyí tó lóyìnbó ń pè ní 100%, ó ní agídí ènìyàn yóò máa fi rí bí ìdá 10 tàbí ìdá 20, 10 to 20%, tí ó jẹ́ ayédèrú pásítọ̀, kódà tó jẹ́ ojúlówó pásítọ̀. Kódà Kẹ́hìndé Adégbòdù tó jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ okòòwò inú business center ìní àwọn pásítọ̀ ìní wọ́n fi ṣọ́ọ̀ṣì wọn ṣe lásìkò yìí. Olóhùn tiẹ̀ ní ọ̀rẹ́ kan onígbà tí ó jáde nílé ìwé tí ò rí iṣẹ́ nínú wò wípé nígbà tó jẹ́ pé ṣọ́ọ̀ṣì ti di okòòwò tó ń tà gidigidi wàràwàrà, kóun kúkú lọ darapọ̀ mọ́ àwọn pásítọ̀, kóun náà lọ dá ìjọ sílẹ̀, tó sì ní eléyìí ní ló jẹ́ kí ọkùnrin náà kó dájọ́ sílẹ̀, tóun náà tó sì ti di ẹni tí ó ń rí ọwọ́ jẹun, tó ti lówó gidigidi lásìkò yìí. Ọ̀rọ̀ tí Kẹ́hìndé Adégbòdù sọ rèé, bó sì jẹ́ pé ó sì tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n kan sára sí tán ní òdodo ọ̀rọ̀ tó sọ, ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn gbajúmọ̀ pásítọ̀ kan wípé inú wọn ò dùn rárá sí ọ̀rọ̀ tí Kẹ́hìndé Adégbòdù tó sọ yìí. Bó tilẹ̀ jẹ́ pé Kẹ́hìndé Adégbòdù sọ́nù fọ̀rọ̀wérọ̀ náà pé òun ò sọ pé àwọn pásítọ̀ tó jẹ́ ojúlówó tí Ọlọ́run pè sí o, ṣùgbọ́n ayédèrú ló pọ̀ jù nínú wọn. Ṣùgbọ́n síbẹ̀ a gbọ́ pé inú ọ̀pọ̀ àwọn èèyàn yìí kò dùn rárá sí Kẹ́hìndé Adégbòdù, pàápàá lásìkò tí wọ́n fi ìfẹ́ hàn sí nígbà tí Táíwò Adégbòdù kejì ẹ̀ tí ó kú ní oṣù díẹ̀ sí ẹ̀yìn.